Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa o, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Mo ro àròjinlẹ̀ ìyẹn lórí ayé mi o. Ẹ wo bí àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Mo ro àròtúnrò láti ìgbà tí ò sí nǹkan kan tó fi sìn mí débi mo dé. Ìgbà táyé sọ pé ó ti tán tí wọ́n lọ́rùn sọ ní gbangba pé ó kù. Àwọn ilẹ̀kùn táyé sọ pé wọ́n tì tí wọ́n lọ́rùn sọ pé ó ṣí. Èmi rò àròtúnrò, mo ro àròjinlẹ̀ o. Jésù, ibi àánú wáyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Bí ọwọ́ yẹn méjèèjì sókè kígbe pé
Onídúró mi ẹ ṣeun o. Agbẹjọ́rò mi ẹ mà ṣeun o.
Torí pé
Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn.
Ta ló ń dúró fún yín?
Onídúró mi ẹ ṣeun o.
Gbogbo ìgbà tí mo ń wọ mọ́tò, onídùúró ni o. Gbogbo ìgbà tí mo ń sùn tí mo ń jí, onídùúró ni. Gbogbo ìgbà tí mo rówó mú lọ sápò tí mo rówó yọ, onídùúró ni o. Gbogbo alẹ́ tí mo sùn tí mo jí lówùrọ̀, onídùúró mi. Onídùúró mi ẹ ṣé wo. Agbẹjọ́rò mi ẹ mà ṣe wo. Torí pé
Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Ayérayé.
Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Ojú ènìyàn.
Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Ta ló dúró fún yín?
Onídúró mi ẹ ṣeun o.
Onye nwe anyị ezite. Demons here.
Cannot hear us.
Somebody lift your voice.
You are the living God. Oh.
Eze.
Is there no one like you?
Amama amasị amasị elori elori o. Ebube dike Chukwu dị omimi. Ọkpara nkịtị osimiri ọtata. You are the God that swallows the thing that swallows the elephant. You are the living God. Oh. Yes, oh,
No one like you.
Agunure God.
Jehovah Obadu.
Somebody declare.
The all-sufficient God.
Agunure. When I think of the goodness of
Jesus, the Holy is done for me.
My
My very soul will shout hallelujah. Praise God for saving me.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè.
Àyè ọpẹ́ yọ.
Somebody declare that.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ.
Pé àyè ọpẹ́ o. Olúwa ò ṣe é torí pé àyè ọpẹ́ yọ. Olúwa ò ṣe é torí pé àyè ọpẹ́ yọ o. Despite all we've been through,
Ayé ọpẹ́ padà yọ.
After all I've been through, after
After all I've been through,
after Somebody say, "I am still standing."
after all I've been through, I am still standing.
After the night of no food, after the night of weeping, after those days of no jobs, I am still standing. After all the disappointment, after all the disappointment, after all the falling and rising, Jesus, I am
still standing.
After all the said and done, after all the said and done, after all the said and done, Jesus,
I am still standing.
Nínú gbogbo alágbára
Láyé. Ta ló dàbí rẹ̀, Olúwa?
Nínú gbogbo asọ̀rọ̀ṣẹ́ tó bẹ́ lálágbàáyé. Ta ló
Dàbí rẹ̀, Olúwa?
Ask me who is Jesus, and I will
tell you things he has done for me.
Ask
me what I love him, and I will tell you how much he loved me when I no make matter. Òun ló wá mi rí nígbà tí mo rè lọ sáṣọ. Òun ló wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, mo sì mọ́ iyebíye ìràpadà mi.
Ta ló dàbí rẹ̀?
Ta ló dàbí rẹ̀ láyé àtọ̀run? Kò sí o, kò sí o.
Ògbógo fọ́lẹ̀ mi.
Ògo fọ́lẹ̀ mi. Èmi aláìlẹ́nìyàn rárá. Ó dẹ̀ padà wá gbogbo fọ́lẹ̀ mi.
Ògbógo fọ́lẹ̀ mi. Èmi tí mi ò léyàn ní ìlú yìí, mi ò mọ̀yàn, ó dẹ̀ fún mi ní establishment tó lágbára. Èmi aláyìí ní pákéjì kankan. Ó dẹ̀ padà wá
gbogbo fọ́lẹ̀ mi.
Ìgbà kan rí
Mo ń tọrọ jẹ. Ìgbà kan rí mo ń fògo rárẹ̀.
Lọ́jọ́ tí mo ti mọ̀ ọ́ Olódùmarè.
Láyé mi yí padà, ìgbà mi dọ̀tun. Lọ́jọ́ tí mo ti mọ̀ lọ́lọ́dúnmáre. Láyé mi yí padà, ó yí padà sí rẹ̀.
We bow down.
And worship.
Somebody worship him.
Yahweh. We bow down and worship Yahweh.
I want you to pick a song from your heart to God, not from your lips now, from your heart. Express how much you love Him.
My heart to you, God, from my heart to you, to you, God. From my heart to you, God. Jesus, Omekanaya.
I worship you today. Jesus, Omekanaya. I bow before your throne.
Extraordinary strategist.
Yeah. Impossibility specialist.
God, you're seated
in heaven. Ready at your footstool.
Incredible God.
Incredible God.
Imagine me living life without you, God.
Without you, God.
Everything is
incomplete without you.
Life makes no Hey, God.
sense without you. Ìfẹ́ mi n'ala
Ọlọ́run tó lágbára o.
Òṣùbà ẹ̀ máa rẹ̀ o. Òṣùbà ẹ̀ máa rẹ̀ o.
Mo gbóṣùbà fún oníṣẹ́ ayé mi. Agbanilágbàtọ́, asọ̀rọ̀ṣẹ́ tí kì í sọ̀rọ̀ dànù o. Olúwa tó ń gbadé lórí ọba, tó ń fọba jẹ, tó ń pa ọba, tó yọ ọba, tó bá ń dọ̀bálẹ̀ fún kó tó ládé ọba débi ọba. Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run ní gbogbo ọ̀nà, Ọlọ́run ní gbogbo àsìkò, ìwọ náà ni.
Jésù.
The God of all time, the God of all seasons. Ọlọ́run tí wọn ò lè pè ní Christ Jesus. Ọlọ́run tó ń jọba láti ayérayé dé ayérayé. Ẹni tí òkun rí tó sá, tí Jọ́dánì rí tó padà o. Ọwọ́ ńlá lára túbú tó wó tìpìlẹ̀ tìpìlẹ̀. Jìnnìjìnnì ooo tí ń bo jìnnìjìnnì mọ́lẹ̀. Jìnnìjìnnì ńlá tó ṣẹ̀rù gbogbo ayé mi. Òjò wá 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 o tó mú ayé mi tutù jìnnì. Olórúkọ ńlá, olórúkọ àpòrí ìyanu, òkúrìyà ó sá, Jọ́dánì padà sẹ́yìn o, ọwọ́ ńlá lára túbú tó wó tìpìlẹ̀ tìpìlẹ̀. Ẹ bá ń gbóṣùbà kárẹ̀ fún o.
Mo gbé olùgbàlà tó rà mí padà dé, ẹ wá bá mi kí.
Ẹ bá ń gbóṣùbà kárẹ̀ fún.
Mo gbé olùgbàlà tó rà mí padà dé, ẹ wá bá mi kí. Ọlọ́lá nínú ọlọ́lá o, Afọláṣayọ̀, Afọlájí, Abẹ́wàjí, olórúkọ tí kì í tán, ọlá tí kì í tí, ìtẹ́ tí kì í ṣá, ògo tó mẹ́nu ògo sọlọ́gbọ́ ní bàbára, ẹ̀mí inú àwọn wòólì, èémí inú gbogbo ẹ̀dá, ìsọdọmọ, ìràpadà, ìṣelógo, controller of the universe, royalty by birth, mighty in nature, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ ìyanu, ọwọ́ tó gbá ẹrọ́dùn rẹ̀ títí ìdí jáde létí rẹ̀, orí àkété bọ́ sínú omi, ìdí igi ló fi gbé jáde. Ìwọ ni lánàá, ìwọ ni lónìí, ìwọ ni títí ayérayé, ó ní láíláí tí láíláí, ìjọba títí láíláí tí ò lópin. Àwọn ọ̀run sọ̀rọ̀ ìwọ Ọlọ́run, òfurufú fi ṣẹ́ ọwọ́ rẹ̀, ọjà ní ọjà fọhùn jáde, kò sí
Jẹ́ òrùfin mọ́ra, kò síbi tí ẹ kò ti gbọ́ ìró wọn.
Ìró wọn la gbogbo ayé já, ọ̀rọ̀ wọn dé òpin ayé.
Wárìrì ìwọ ilẹ̀ níwájú arúgbó láéláé, ọwọ́ tó ń bẹ lára túbú gbowó tìpìlẹ̀tìpìlẹ̀. Ọlọ́run lọ́gán, Ọlọ́run lójijì, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ agbára, ìwọ.
Tí òkun rí tó sá, ìwọ tí Jọ́dánì rí tó padà sẹ́yìn. Òkè ńlá fò bí àgbò, òkè kékèké lè dúró níwájú ayérayé. Àtọ́gbà tẹlẹ̀ kó tó jọba, ó mú kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù fọ́n bí ènìyàn. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ inú rẹ̀ ló gbé. Àṣírí ọ̀rọ̀ Àdìtú ọ̀rọ̀
inú rẹ̀ ló gbé. inú rẹ̀ ló gbé.
Òtítọ́,
iye, àdìtú, ọ̀pọ̀, ìmọ́lẹ̀, òdodo, arúgbó láéláé.
What you say you will do, that is
what you will do. That is what you are called, Jehovah.
Alágbára ńlá ńlá bọ́ wájú
bá rẹ̀.
Alágbára ńlá ńlá bọ́
wájú bá rẹ̀.
Alágbára ńlá ńlá
bọ́ wájú bá rẹ̀.
Hey!
Bọ́ wájú bá bàbá mi. Alágbára ńlá ńlá.
Alágbára tó ń lérí pé bó ní wọ́n gbé gbà. Alágbára tó ń lérí
pé bó ní wọ́n gbé gbà.
Alágbára tó ń lérí pé bó ní wọ́n gbé gbà. Èmi ti ní fádà kan kálágbára dákẹ́jẹ́. Look at your neighbor and say, "Neighbor."
Neighbor.
Say neighbor.
Neighbor.
Onídùúró mi o, onídùúró mi. Agbẹjọ́rò mi, onígbọ̀wọ́ mi. Aláàánú mi, ẹ ṣé. Are you ready to dance at all?
We are ready.
The shouting side is the winning side.
Oh, yes.
And you know, I don't talk too much about Jesus because he does the wonder himself. So wherever you are, if you know that God by yourself, know God for yourself. You know him by yourself and for yourself. You need to let your neighbor know that you have a God that is bigger. He is bigger than size, older than ages. The God of miracle.
Ochedule ba wono. Apatẹtọnu ayinkewo. Ogbogbo uluwe. The God of miracles. Ochedule ba wono.
Everybody now, Jesus.
Jesus Ogbenjuwa.
Yeah.
Ogbenjuwa.
My warrior.
Wait, wait, wait. I need you to dance for your warrior. That God that has been fighting the battle of your life without taking you to the battlefield. I'd like to invite my friend. You have to join me do this, you know. So I'm a kọ́kọ́ jó, wàá jó, wàá jó, èmi àti ẹ máa jọ jó. Are you ready? Look at your neighbor.
We are ready.
Say neighbor, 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 Say, when you see me dance, I dance like a winner.
Neighbor. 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 Okay. When you see me dance, I dance like a winner, man. Oh, ah, ah, ah. When you see me dance, I dance like a winner, man. Oh.
When you see me come on, everybody.
When you see me dance, I dance like a winner, man.
Oh, I dance like a winner.
Oh, winner, man.
Everybody,
Oh, winner, man.
Everybody winner.
Oh, winner, man.
Are you ready? Say, ẹni tí ó ní jẹ́ dúpẹ́.
Ẹni tó ní jẹ́ dúpẹ́.
Wọ́n sọ
Come on, okay, okay, one time. Come on, ijó ìdáná.
Ẹni tí ó ní jẹ́ dúpẹ́.
Ẹni tó ní jẹ́ dúpẹ́. Kò dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kò dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Kò dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kò fọ́ sára rẹ̀ yá.
Mo dúpẹ́.
Mo rí àdúgbò. Wọ́n sùn.
Okay. Mo dúpẹ́ o.
Mo rí àdúgbò. Torí Kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà.
Mo dúpẹ́.
Mo dúpẹ́, mo rí àánú gbà.
Mo dúpẹ́.
Mo dúpẹ́, mo rí àánú gbà.
Yeah.
Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà.
Orúkọ tó gbà mí là ó. Ó múnú mi dùn, ó pa mí lẹ́rìn ẹ̀. You say.
Aládé ìwúrà ni àwífáyé.
Okay.
Asọ̀rọ̀ asọ̀rọ̀ mọ́tàsẹ́ lọ́ba tí fọ́. Ọlọ́run ọlọ́run ó ṣe mí lóore ni mo ṣe wá dúpẹ́. Jọ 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 sọmọlẹ́lúwà yé dúpẹ́ jọ jọ sọmọlẹ́lúwà dúpẹ́
jọ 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 jọ. Yeah.
Ó bá aṣọ ọ̀fọ̀ lára mi, ó fún mi láṣọ yìí, ẹni lámì sí òní ó ṣe.
Aládé ìwúrà ni àwífáyé wò. Asọ̀rọ̀ mọ́tàsẹ́.
Are you ready, Lord? You are good and your mercy is forever.
Hallelujah.
Everybody, put your hands up, put your hands up. Everybody.
Hallelujah.
Jehovah, you are good and your favor is forever.
Hallelujah.
You are good and your mercy is forever.
Hallelujah.
Oh, yeah, Jehovah, reigns.
He reigns, he reigns.
Okay.
Ìwọ náà ó jẹ́ sọ̀rọ̀ níbi. Jehovah reigns.
He reigns, he reigns.
Jehovah. Churches, God bless you. Come on. You will lift up.
Above the God. Above the God.
Come on.
Above the God, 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 God. Above the God.
See the way you love me.
See the way you care for me. You carry my matter for your head.
Everybody.
We dey be the song like a little baby.
Come on.
Okay.
You watch over me, God. You know they use me, they play. Oh. Be the obi.
Jesus in the
Obi na samo. Obi na samo. Ị na-eme obi na samo.
Jesus in the Some, some, some.
Obi na samo. Obi na samo. Ị na-eme obi na samo.
Yeah, ẹ pè é lórúkọ tó ń jẹ́.
Ọlọ́run ìyanu.
Come on. Okay.
Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu.
Ẹ pè é lórúkọ. Mútẹ́.
Ọlọ́run ìyanu.
Okay. Come on.
Ọlọ́run ìyanu.
Bàbá àgbà arúgbó ọjọ́.
Ìwọ ló yẹ láti gbọ́ ògo. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ jíjó gbẹ́gẹ́ jíjó gbẹ́gẹ́ jíjó. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ jíjó kẹ́ jíjó.
Everybody, gbèsè náà.
Yeah, gbèsè kò tẹ̀sí mọ́lẹ̀. Brother and sister, Yeah, gbèsè kò tẹ̀sí mọ́lẹ̀ tẹ̀sí mọ́lẹ̀ tẹ̀sí mọ́lẹ̀.
Gbèsè náà.
Yeah, mọ́lẹ̀ mọ́lẹ̀. Bàbá ṣe, bàbá ṣe. Ah. Okay.
What? When I came in, I love those confessions. I have the power over the world. Inú mi kàn ń dédé dùn. Gbèsè kò tẹ anything mọ́lẹ̀. Are you ready? Bàbá àgbà arúgbó jọ.
Ìwọ ló yẹ láti gbọ́ ògo. Kúmù ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ jíjó gbẹ́gẹ́ jíjó gbẹ́gẹ́. Yeah, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ jíjó ayọ̀ kẹ́ jíjó ayọ̀ kẹ́.
Everybody gbèsè lọ. Yeah, gbèsè kò tẹ̀sí mọ́lẹ̀.
Mọ́mí ẹ̀dá.
Yeah, tẹ̀sí mọ́lẹ̀ tẹ̀sí mọ́lẹ̀ tẹ̀sí mọ́lẹ̀ tẹ̀sí mọ́lẹ̀.
Mọ́lẹ̀ mọ́lẹ̀.
Ṣé bàbá ṣe? Ah.
Hallelujah.
Amen.
Yé èmi ti rójú rere bá.
Hey. Come on. Okay. Come on.
Are you still dancing? Hey, bàbá ti ṣẹ́gun fún mi. Ah, èmi mà ti rójú rere bàbá o. Èdùmàrè ṣe mí lógo.
Okay.
Jésù àdúrà tí mo ń gbà.
Come on.
Come on, Èdùmàrè ti mú lọ lẹ́ṣọ̀. Yeah, mo dẹ̀ mọ̀ wípé màá rẹ́ sí ayọ̀ o.
Everybody.
Tèwé tàgbà ẹ wá bá mi yọ̀.
Come on now, tó bá wù mí mo lè gbẹ́sẹ̀ sókè.
Rí o.
Mi ò rí rí. Mi ò rí rí.
Yeah, ojoojúmọ́ ló dára. Let's go now. Ó yá, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́mú jọ.
Ijó ẹ̀ dáná.
Yeah. Come on now. Ah, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́mú jọ. Come on. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́mú jọ. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Sọ wípé bàbá fàyè mi dábìrà yóò.
Bàbá fàyè mi dábìrà.
Come on.
Ó fàyè mi dábìrà dábìrà. Ó fàyè mi dábìrà dábìrà sọ́mọ wo mi. Ẹ rárá o.
Dodododododododo.
Ẹ rárá o.
Okay now. Dodo.
Ẹ rárá o mi.
Are you ready?
Ẹ rárá o mi.
One, two, go. Onídúró mi, ẹ ṣeun o. One, two, one, two, one.
Yeah.
Come on now.
Okay. What? Eh? Oh, what? What?
Onídúró mi, ẹ ṣeun púpọ̀. Yẹ bó jẹ́ ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Yẹ o.
Dúró ni wọ́n ti sá lọ.
Ayérayé.
Bójú ènìyàn ló dúró ni wọ́n ti máa sì rògùn.
Onídúró.
Onídúró mi ẹ ṣeun o.
One, two. Ẹ̀gà ẹ̀gà bàbá o. Ẹ̀gà ẹ̀gà yẹ.
Ẹ̀gá ẹ̀gá bàbá.
Kí Ọlọ́run tó ga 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 ga. Ọlọ́run tó pọ̀ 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 pọ̀. Pọ̀ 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 pọ̀. Yeah. Ó pọ̀ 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 ó pọ̀ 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 ó pọ̀ pọ̀. Ó ṣé Ọlọ́run mi.
Ó pọ̀. Look at your neighbor. Do you have a neighbor? Sọ pé di mo sì bí nígbè.
Anasi hallelujah. Anasi hallelujah. Jehovah Eliwo, Omeliwo.
Di mo sì.
Imosi binigwe. Anasi hallelujah. Anasi hallelujah. Jehovah Meliwo.
Igbo kwenu. Onye na-eme ma anụ pípele m na.
Chineke idima. Useke, useke,
Ụmụ Chineke.
Otuto dịrị gị na pípele m na.
Chineke idima.
Chineke idima.
Chineke idima.
Chi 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 chi.
Chineke idima.
Are you ready? Jehovah Buluwebe. Ẹ̀rọ wa lókè
Ayo, ayo,
ọgbà wa lókè.
Ayo,
Aya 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 aya.
Ayo, ayo.
Ah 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 ah.
Aye.
Lelelelelele.
Aye.
Ẹ̀rọ wa lókè gàgà.
Aye. Onye nwere na-agidi o.
Ìmọ̀bọ̀.
Iyere kenta,
Ìmọ̀bọ̀.
Iyere kuti. Iseri seri mawo, iseri seri mawo, ima kentaku, ima kenta yo, iseri seri mawo, oyo. Aka na kwe, aka na kwe, aka na kwe, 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 ima mesere sinabas.
Are you ready to move? On your market?
Let us go.
Come on, everybody. Okay now, one time, yeah.
On your market?
Let us go.
Announce to 21 people. Go and announce to 21 people. Sọ fún wọn pé bámi lókè mo ti wá lọ.
Bámi lókè mo tún wà lókè.
Bámi lókè mo ti wá lọ.
Bámi lókè mo tún wà lókè.
Ẹ bá mi lókè mo ti wá lọ.
Bámi lókè mo tún wà lókè.
Ẹ bá mi lókè mo ti wá lọ.
Bámi lókè mo tún wà lókè.
Ó ti yí biribiri ó kàn mí o.
Come on, everybody.
One time, come on. Aye.
Ó yí biribiri kàn mí o. My pastor.
Oyin bíbírí bírí kan mi o.
Àánú Olúwa.
Àánú Olúwa yìí kan mi o.
Ẹ̀yin tó yí kàndá.
Oyin bíbírí bírí kan mi o.
Bírí bírí
Oyin bíbírí bírí kan mi o.
bírí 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 bírí.
Oyin bíbírí bírí kan mi o.
Àánú Olúwa.
Àánú Olúwa yìí kan mi o.
Jésù ó ṣe àyè ọpẹ́ padà yọ.
Jésù ó ṣe àyè ọpẹ́ padà yọ.
Okay. Come on. Come on. Yeah. Jésù.
Wọ́n sọ kọ́mọ́ kọ́mọ́ ẹ́.
Ó pọ̀. Eh.
Ọpẹ́ yọ.
One time.
Ó ṣe àyè ọpẹ́ yọ. Ó ṣe àyè ọpẹ́ yọ.
Lelelelelele.
Ó ṣe o àyè ọpẹ́ padà yọ.
Just like that.
Just like that bí mo ṣe yí Jésù mi kéde máa ń sọ̀tà. Jójójó. Ayi.
Just like that.
Just like that bí mo ṣe yí Jésù mi kéde máa ń sọ̀tà.
Aláṣeyọrí mo ní.
Mo ní bàbá kan, mo ní, òun ló bá mi ṣe. Ó ṣe yọrí, ó fún mi ní jíjẹ, ó fún mi ní mímu. Láìsí Ọlọ́run, kò sóhun tí mo ní. Bí mo bá láyìn lọ́rùn àwọn tó dá mi mọ̀ wá wípé yé.
Èmi yóò wá yìnyín. Lelele. Lele. Lele. Jájá Jehovah lọ.
One time, come on, everybody. Okay now, jo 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 jo.
Are you ready? Jaja Jehovah lọ. Jaja ja.
Jaja Jehovah lọ. Jaja Jehovah lọ.
Yé onídúró mi ẹ̀ ṣe wúwo.
Wọ́tẹ́ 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 wọ́tẹ́.
Ìgbẹ́gbẹ́ jíjí omi ìròyìn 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 omi omi. Onídúró mi ẹ̀ ṣe wúwo. Torí pé
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti mọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Bó jẹ́ ní máma.
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti mọ̀ sí.
Onídúró mi.
Onídúró mi ẹ ṣe ewu o.
Are you ready? Ẹ̀ka ẹ̀ka bàbá o.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Yé Ọlọ́run tó ga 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 ga. Ọlọ́run tó pọ̀ pọ̀. Ó lè nà pọ̀ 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 pọ̀. Ó pọ̀ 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 pọ̀. Ó pọ̀ pọ̀ ó pọ̀.
Jésù.
Ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀.
Oge. Ẹ̀ka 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 ẹ̀ka.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ẹ̀gá ẹ̀gá.
Look at your neighbor. Say, Father,
Father, Father.
Are you ready?
Father.
Eh?
Father, Father.
Father with a feather.
Father. With the feather.
Father with a feather.
Father. With the feather.
Father, Father, Father.
Father. Father. Father.
Father with a feather.
Father. With the feather.
I want you to shout. Whoa!
Hallelujah. Glory.
Go and scare seven people with your testimony. Kò pariwo wípé ìmọ̀lẹ̀ dé o.
Òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn paradà.
Jésù ìmọ̀lẹ̀ dé o.
Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn paradà.
Ìmọ̀lẹ̀ dé.
Ìmọ́lẹ̀ dé o.
Òkùnkùn.
Òkùnkùn paradà.
Ìmọ̀lẹ̀ dé.
Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn paradà.
Ìmọ̀lẹ̀ dé.
Ìmọ́lẹ̀ dé o.
Òkùnkùn.
Òkùnkùn paradà.
Ìmọ̀lẹ̀ ti dé o.
Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn paradà.
Tell another 21 people, tell them. Tell them. Ẹ ó wá bá mi dúpẹ́.
Ẹ ó wá bá mi dúpẹ́. Ayi. Everybody, come on.
Ẹ ó wá bá mi dúpẹ́.
Ẹ ó wá bá mi dúpẹ́.
Ẹ ó wá bá mi ṣí.
Ẹ ó wá bá mi sílẹ̀.
Nínú oṣù táwa yóò.
Ẹ ó wá bá
Torí o ti ń ṣiṣẹ́ yẹn bọ̀.
Bàbá ṣe láṣẹ pé. Ó ti ṣiṣẹ́ yẹn bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé.
Yé o ti ń ṣiṣẹ́ yẹn bọ̀.
Ó ti ṣiṣẹ́ yẹn bọ̀. Bàbá ṣe láṣẹ pé. Ókè. Ó ti ṣiṣẹ́ yẹn bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé.
Wait, look at pastor. Pastor dance a special dance the other time. Are you ready? Are you ready? Sọ pé ibi tó wà yẹn ló ti máa jíjú ọpẹ́. Wàá jó tó yàtọ̀, wàá jó tó yàtọ̀ yọ. Má copy mi, mọ́mì. From the beginning of this service, some people have been copying some people dance step. Ijó tẹ́lòmíì ní jó last December ló ń jó lẹ́nu. Jójó mi now. Are you ready? To you oh.
Be all the glory. Yeah. Be all the honor. Be all the power.
Forever.